Orúkọ mi ni Dókítà Adérẹ̀mí láti iléeṣẹ́ HelpMum. Ọ̀rọ̀ tá fẹ́ bá yín sọ lénìí ni ìwúlò fífún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ ní abẹ́rẹ́ tá à ń pè ní oxytocin. Abẹ́rẹ́ yìí ṣe pàtàkì, gbogbo wa ló yẹ ká mọ̀ nǹkan tá à ń pè ní abẹ́rẹ́ oxytocin. Ó ṣe pàtàkì torí pé tí ìyá bá ṣẹ̀ṣẹ̀ bímọ tán, ilé ọmọ yẹn máa fẹ̀. Ọmọ náà máa ti dúró sínú ilé ọmọ yẹn fún oṣù 9. Nígbà tí ìyá bá bímọ, ó máa fẹ̀ gan. Ó ṣe pàtàkì ká fún wọn ní abẹ́rẹ́ oxytocin yìí. Ó máa jẹ́ kí ilé ọmọ yẹn kó gbáramú, kó padà sí ipò tí ilé ọmọ yẹn wà tẹ́lẹ̀. Ó dẹ̀ jẹ́ wípé tí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ̀jẹ̀ máa máa dà láti inú ilé ọmọ yẹn, láti inú ojú ara ọmọ, láti ojú ara ìyá, ẹ̀jẹ̀ máa máa dà síta. Abẹ́rẹ́ oxytocin yẹn máa jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn kó dúró, kó dá dúró, kó má pọ̀ ju bó ṣe yẹ kó pọ̀ jù lọ. Eléyìí ó dẹ̀ ṣe pàtàkì torí tí ẹ̀jẹ̀ tó ń dà lára ojú ara ìyá bá ti pọ̀ jù, ó lè fa kó máa rẹ ìyá, ó dẹ̀ lè fa ikú ìyá. So ó ṣe pàtàkì tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ tán, ká fún wọn ní abẹ́rẹ́ yìí tá à ń pè ní abẹ́rẹ́ oxytocin. Ẹ má gbàgbé o, ẹ ṣé gan-an, àní ṣíṣe o, bíbí o, àbíyè o.